Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nítorí Fàrídà Fatima bìtì àyà òkè ọmọ Bọ́lájí gbogbo sọ̀yà ọ̀tí ìyá lọ́jà gbogbo làgùn market ẹ máa kú àdúró lójú aṣọ fídà sí ti Fàrídà Àdèmọ́lá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.